Owó A gbọ́dọ̀ máa ná ìmọ̀ àti àsìkò tó bá fáwa náà.
Nínú. Bẹ́ẹ̀ ni.
تعاظمني ذنبي فلما قرأته
Bẹ́ẹ̀ni.
بعفوك ربي كان عفوك أعظما.
Allahu Akbar.
فما زلت ذا عفو.
Ọlọ́run wo la dúpẹ́ fún?
Ọlọ́run wọn ni.
Ọba tó fún wa tí ò fẹ́ gbà ń pààlọ́ wa.
Allah.
Jẹ̀mọ́ kí la ní tá a fọlọ́.
Ìlànà tá fún.
فما زلت ذا عفو عن الذنب لم تزل تجود وتعفو منة وتكرما.
Ayin ànábì tiwa Muhammad.
صلى الله عليه وسلم.
Ayùnbó ẹ̀jáke.
سلامي على أصل الوجود محمد.
Jẹ̀mọ́.
Jama.
Ànábì tó ń túbà.
Náà.
Liman anfaqa min malin jama'ahu fi ghairi ma'asiya.
Allah. Allah. Allah.
Ẹ̀rọ tẹ̀lé mi.
Náà.
Ha! Ó ní ẹ̀mọ̀ kíkú oríire.
Kíkú oríire.
Kọ́dẹ̀ ń tàn tí rí ìyọnu Ọlọ́run.
Ó ti rí ìyọ́nú Ọlọ́run.
Fẹ́ni tí ń nánú owó tó ń kó jọ.
Tó kójọ.
Ìwà náà fi ghairi ma'asiya wa fi ghairi ma'asiyatillah. Kò wá máa ná síbi tí ń bí Ọlọ́run nínú.
Máa ná síbẹ̀.
Kẹ́yìn olówó ọ̀tọ̀ kó ló fi wá ìyọnu Ọlọ́run ọ̀tọ̀.
Náà. Ọ̀tọ̀.
Ìgè.
Náà.
Àwọn tó lówó pọ̀.
Wọ́n pọ̀.
Àmọ́ wọn tí wọ́n fi ra ìyọnu Ọlọ́run kéré.
Wọ́n kéré.
ومن كان نورا قبل آدم مسفرا.
Kéèyàn wo àkáǹtì ẹ̀ kí bílíọ̀nù ó sùn lọ.
Ó sùn lọ.
Bí
Bí.
bí bílíọ̀nù.
Ẹ.
Kó sì lè máa sùn pé ebi ń pa àwọn kan lára rẹ̀.
Pa àwọn kan lára.
Kò lè rí ìyọnu Ọlọ́run.
Allah.
Bílíọ̀nù la pè é.
Bílíọ̀n.
Ẹlòmíì wà ní bílíọ̀nù kan.
Ẹ.
Kò ní bílíọ̀nù méjì.
Kò ní méjì.
Kì í ṣe bílíọ̀nù mẹ́ta.
Ó ti mẹ́ta o.
Ẹ gbọ́ mi.
Náà.
Bílíọ̀nù wa pọ̀ fá ó tún wá di tírílíọ̀nù.
Máa lọ́wọ́.
Kì í wá ṣe tírílíọ̀nù kan.
Kìí ṣe kan.
Ẹ gbọ́ 300 tírílíọ̀nù.
Náà. Allah. Èèyàn kan. Owó àná nàá
Bí Kárúnà bá wáyé kò lè lówó tó.
Lè lówó tó. Ó jọ tẹ̀ sí i, àmọ́ kò lè ní tó.
Báyìí ṣe mọ́jọ́ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹ lọ Mísírà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ wọlé fìrì ọ̀nà tẹ́ ń pariwo yìí.
Tó ń pariwo.
Sọ́wọ́ tóbi tí pírẹ́sidẹ̀ntì wa ń sùn ni.
Àbí.
Báyìí ṣe mọ́jọ́ náà ni.
Bó ṣe máa ń jọ́nà ni.
Àwọn èèyàn wá ní bẹ́ẹ̀.
Wọ́n ní bẹ́ẹ̀.
Àwọn adájú.
Náà.
Ẹ̀dá kù wọ́n dájú.
Wọ́n dájú.
Mo kẹ́yìn tẹ́ ẹ̀ dájú o.
Bàbá kí yín o.
Èmi náà kíra mi bàbá ti béèrè dágbára mi ò ká ń dájú.
Bẹ́ẹ̀ ni.
سلام على أصل
Bìkọ́ tí ẹ bá fi ara ayé lẹ̀, wọ́n béèrè tọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yìí kú sùúrù ni wọ́n ti béèrè tẹ̀ ní.
Wọ́n ti béèrè o.
Ẹni bíi kíni.
Bí kí ni?
Ìyàwó mi lóyún, wọ́n ní kó máa jèlú bọ́ọ̀sù gidi.
Ó máa jẹ bọ́ọ̀sù kiri.
Ẹ̀tọ́ lọ bá kiri ìyàwó jẹ yẹn sẹ́mó kò tún kí o, ó rọ̀ ní o.
Àbí? Bẹ́ẹ̀ ni.
Tó bá kí yóò jẹ gbèsè.
وجود محمد.
Wọ́n lọ wà kọsẹ̀ jáde mi ní kí n máa ta sìmẹ́ǹtì.
Ah,
Ẹ fún mi lórí tírélà mẹ́ta. Yóò pàmò burúkú.
Bẹ́ẹ̀ ni.
ومن كان نورا
Ọkọ̀ ya ṣéwù.
Bẹ́ẹ̀ ni.
قبل آدم مسفرا.
Ó kàmínà bẹ́ẹ̀ tí Yorùbá náà yẹ wa.
ومن كان
Yorùbá níbi dáadáa.
قبل آدم مسفرا.
Mo kí àwọn àfáà wa.
Bàbá kí wọn.
Bàbá wa àfáà àgbà. Bàbá tiwa Aláàjì àgbà.
Rahimahullah.
Bàbá Lágége. Bàbá oníwàásí àgbáyé.
Rahimahullah.
Bàbá Lágbàjì àtàwọn àfáà tó kàn.
Rahimahullah.
Bẹ́ẹ̀ mi ṣe wí nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́yìn ọmọ kí n fá kẹgbẹ́ pé àfáà tó kọ̀.
Ẹ gbàgbé àfáà tó kọ́.
Ẹ fẹ́ kó bá nù.
Bẹ́ẹ̀ni.
Bí kẹ́kì mi fá kẹ́ máa rántí Aláàjì àgbà. Mo tẹ̀ ní dá yín lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ forí ní gbà nǹkan.
زد اللهم رحمتك العظيمة.
Gbogbo ẹ tó bá fi àfáà rẹ̀ pamọ́.
Tó fi pamọ́.
Oore kò ní jẹ́ tiẹ̀ mọ́.
Allah.
Bí ká máa dákọ̀ wàzírì, ká máa dákọ̀ ní Lájíbógun.
Àbí.
Wàzírì ò wá dáhùn. Ọmọ àbá Lájíbógun nù.
Bẹ́ẹ̀ni.
Mo sì yá lé mo kí ẹ nílé Olísà.
على شيخ لبيب المستقيم.
Mo kí ẹ bàbá mi, àwọn àfáà mi. Bàbá tèmi ló kọ́ mi ké.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ dáàdì mi báyìí ilé àdájọ́ gbà straight nù láfà mi.
Bẹ́ẹ̀ni.
على المفتي كمال أبي وشيخي.
Gbogbo àfáà ta kéjìrà wọn, ọlọ́ba kẹ́ wọn.
كمال الدين.
Àwọn tó wù kí n jọ tí mo sì rí ẹjọ́, ọlọ́ba kẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
ذي خلق عظيم.
Kí bàbá wọn ọlọ́fà, kábíyèsí ọlọ́fà.
Kábíyèsí.
Ẹ wí dáadáa. Mufti lọmọ ọlọ́fà.
على المفتي كمال أبي وشيخي.
Ìgbà tí wọ́n bá jírò, ẹ̀yà máa jowú.
Bẹ́ẹ̀ni.
كمال الدين.
Àmọ́ tá a bá sọ, ọba jíròrò ni.
ذي
Ẹni tí bá bá yẹn jíròrò, ó rí tẹ́rì.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o.
Kábíyèsí.
Mo lọ wí.
كمال الدين ذي خلق عظيم.
Látòrí ọmọ ẹ́sà.
Bàbá wa Isa.
Gbogbo tó yẹ kábíyèsí ọlọ́mọdé wọn parun.
Má jẹ́ ń parun.
Ẹ máa ṣe abẹ́tẹ̀ máa ṣe ṣàdúrà.
Àmín.
على المفتي كمال أبي وشيخي.
Bàbá Muyideen Ọláwọlá Ìgè.
Náà. Igi.
Ẹ mọ̀ kí Muyideen ni wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ni.
كمال الدين.
Atẹ́sìnṣe.
ذي خلق عظيم.
Ọmọ ajídọ́gbọ́n.
كمال الدين ذي خلق عظيم.
Mọ̀búrúkú lẹ́ ń wò.
Bẹ́ẹ̀ni.
Àjàlá rẹ̀ ta.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ajídọ́gbọ́n.
Àdúgbò.
Bàbá ní kí n fi yín lẹ̀ náà. Now,
زد اللهم
Waziru al-Haq.
رحمتك العظيمة.
Bàbá kí.
Waziru ńlá.
Bẹ́ẹ̀ni.
Waziru àgbà ní gbogbo Ọ̀fà.
Ẹ wàsíù kàǹkà.
على شيخ اللبيب المستقيم.
Ẹ bá jọ ìlú ọ́fíìsì ni wọ́n fi àgbà kún.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọ́fíìsì àgbà ló ti joyè.
Bẹ́ẹ̀ni. Láti joyè.
Mo kí Waziru àgbà.
Bàbá kí.
Ẹja yóò lójú yín kẹ.
على المفتي كمال أبي وشيخي.
Wọ́n kí àmírù gbogbo wa, àmírù jọra yẹ́yẹ́ káàkiri àgbáyé.
Bàbá Bẹ́ẹ̀ni.
كمال الدين.
Àfíjú.
ذي خلق
Jàmá, ó kẹ́ ìyá dáadáa.
Náà. Bàbá kí.
Ẹ ní sí òfò.
Àmín.
Àmì ilẹ̀.
كمال الدين.
Ẹrù tẹ́ ẹ̀ lè gbà sí yàrá òun ní gbogbo wa káyé mọ́.
ذي خلق عظيم.
Àbíta lẹni tẹ́ ń gbókù ọmọ rẹ bọ̀ tó ní ẹgbẹ́ wọ yàrá.
Rárá o.
Ẹrù tẹ́yìn èdè gbé wọlé nù.
Bẹ́ẹ̀ni.
Yóò sá lọ ni.
كمال الدين.
Mo kẹ́yìn bàbá náà.
Ẹ̀yẹ yìí ni ó dàkú kọ.
Bẹ́ẹ̀ni.
ذي خلق عظيم.
Ẹ̀rọ dọ̀ tí mo ṣe dáa.
Ó sì dáa.
Ẹ̀ní darúgbó sínú ẹ̀sìn.
كمال الدين.
Ẹni tí ò sí àmì ẹ̀ bá ṣe tiẹ̀.
ذي خلق عظيم.
Mo kẹ́yìn àbúrò mi olùrìnrìn àjò pẹ̀lú mi.
Bàbá kìí.
Sheikh Abdulrajib.
Bàbá kìí.
Bàbá ní Jẹ̀bú.
Bàǹgà.
Ẹ jòkó.
Ọ̀kẹ́ ọ̀.
Ìjẹ̀bú Àtìbà.
Bẹ́ẹ̀.
Ee ọmọ kí wọn kọ́ gbé gàrí wálé.
Àwọn nù.
Ìwọ ni ìwọ lọ gbé gàrí.
Bẹ́ẹ̀.
Ẹni tó wá gbé fún ọmọ wọn bó ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Sọ pé mo navigate.
Ìdájà kò.
Mo lọ.
كمال الدين.
Èmi la bá lọ. Gàrí náà.
Bẹ́ẹ̀.
ذي خلق عظيم.
Jẹ́mọ́ mi ní náà.
Náà.
Ọ̀rọ̀ kí là ń sọ bọ̀ lánàá? Ọ̀rọ̀ tẹríba.
Bẹ́ẹ̀.
Sí òní tàwádà.
إذا شئت أن تزداد
Ìyẹn kọ́ kànájìmì.
تواضع كالنجم تكن كالنجم لاح لناظر على طبقات الماء وهو رفيع.
Wọ́n tó wọn bẹ ní náà.
Náà.
Wàlákìní.
ولا تك كالدخان يعلو لنفسه على صفحات الجو وهو وضيع.
Ee. Olùwọ́ tó ń bẹ lójú àgbo yìí.
تواضع كالنجم تكن كالنجم.
Tàwádà.
تواضع تكن كالنجم لاح لناظر.
Kànájìmì. Láà. Olùwọ́ tó ń bẹ níbi ọdún náà.
نعم.
Náà.
Kẹ́lẹ́ bá àmọ́ tí ń jẹ́ ìtẹríba.
Ń jẹ́ tẹríba.
Ẹ̀yin ẹ bu omi sínú bóò kan.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá bu omi.
Tẹ̀bú bẹ́ẹ̀.
Tí ìràwọ̀ bá yọ ń sánmà.
Tó yọ ń sámà.
Tẹ́ bá wọnú omi kí lè máa wọ bẹ́ẹ̀?
A máa wòrà wọ̀.
Ẹ dá mi lò.
A máa wòrà wọ̀.
Bí sánmà ṣe jìnnà tó.
Tó jìnnà.
Ẹ máa wò ìràwọ̀ báyìí.
A máa wọnú rẹ̀.
Sẹ́lẹ̀ lẹ̀ ló wà.
Rárá o.
Bọ́lá wà jẹ̀mọ́.
Òkè.
Fẹ́ kí wà lókè kó mọ rí obi ẹni lẹ̀.
Náà.
على طبقات الماء وهو رفيع.
Òkè sí ló wà.
Òkè ló wà.
ولا تك كالدخان
Olùwọ́ tó ń gbéra ga, wọ́n dàbí ẹ̀ẹ́fín.
Tó ń gbéra.
يعلو لنفسه
Tẹ́ bá dáná, ẹ̀ẹ́fín ó máa jò lókè.
Yóò máa jò lókè.
على صفحات الجو وهو وضيع.
Tó bá dà nìkan kí ní padà ṣe?
Ó túká.
Yóò wá túká àbí?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ náà ló ti lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀dá tó bá ní ìgbéraga ẹ̀ẹ́fín ni.
Ẹ̀ẹ́fín ni.
Ọ̀rọ̀ ló ń dàrú kẹ̀ lójú sánmà ni.
Bẹ́ẹ̀ni tó ní kúrò rẹ̀ mọ́.
ومن حدثته نفسه بتكبر
Ẹ tí bá máa ń ní lẹ́nu kí mo tó báyìí.
Mo tó báyìí.
تجده صغيرا في عيون الأقلة.
Lójú ẹ tí ò tó ń pa ọlọ́tún wá kéré rẹ̀.
Pa. Allah.
Mo lọ wí.
ومن حدثته نفسه بتكبر
Ẹ̀ ń gbà bẹ́ẹ̀ dáhùn. Káyọ̀sẹ̀ rẹ kù.
تجده صغيرا في عيون
Ìyẹn ó ń fẹsẹ̀ ta eléyìí nípa.
الأقلة تجده صغيرا في عيون الأقلة.
Ó ká mi lára báyìí Yorùbá nàbì má.
ومن حدثته
Ẹ wí dáadáa o.
نفسه بتكبر تجده صغيرا في عيون الأقلة.
Bó lọ wí. Tí ẹ bá ní lágbájá tàwa dọ́ à
Lágbájá.
نعم.
ó tẹríba.
Ó tẹríba.
Ẹlẹ́kẹ̀ẹ́ máa gbọ́ ó sì kí ni jàmá?
Ó tẹríba.
Ó tẹríba.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́ haz hara dáàtà.
Bẹ́ẹ̀. Náà.
Ayé ìlọlẹ̀.
Ìlọlẹ̀.
Ìlọ kí ni jàmá?
Ìlọlẹ̀.
Àwọn márùn tí mo fẹ́ kà ẹ́.
Tí bàbá fẹ́ kà yìí.
Tó o bá ti lè tẹ̀ fún wọn, ọ̀ ní ga nínú ayé.
Tọ́tẹ̀. Allah.
Kọ́sẹ́ tí kò máa gbọ́ lónìí.
Náà.
ومن حدثته نفسه بتكبر.
Àkọ́kọ́ lọ tẹ̀ fún àtó bí ọ.
Àkọ́kọ́. Lọ́tẹ̀ fún wa.
Wọ́n provoke o.
Bẹ́ẹ̀ni.
Torí ọba àdàgbà wọ́n máa fi yí ọ pé àwa náà sáà ṣe kìnnì.
Àwa la bí ọ.
Jọ̀ọ́ ẹ̀yin náà jòkó. Mo fún yín lága lónìí àti ní bá ẹja lọ sí ìdálẹ́. Nkùkú tí wọ́n nà yín náà mo kàn fẹ́ kẹ́wàá pé ẹ̀sìn tí ò dá fún alága padà.
ومن حدثته
Níjọ́ tí mo ti dáyé ń bínú sùn rí.
Bẹ́ẹ̀.
نفسه بتكبر.
Ọlọ́run dá mi bẹ́ẹ̀.
تجده صغيرا في عيون العقلة.
Ẹ̀yẹ́ màmá ẹ wí.
تجده صغيرا في عيون العقلة.
Amir jẹ̀mọ́ ní náà lára àgbéraga tó dé ayé lónìí.
Náà. Tó dá ilé nìyí.
Àwa gbọ́dọ̀ ya bàbá wa, àjàmọ́lá wọn, àjọbẹ̀ wọn,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
gbogbo nǹkan ni wọ́n ṣe fún wa.
Yányá.
Èyí tó wọ eléwéjewé ni.
تجده صغيرا في عيون العقلة.
Lónìí ìgbéraga gùn wá, àlejò ọmọ ọdọ́dọ̀ ẹni ó bí amọ́.
Lónìí. Ó kàn wá. Bẹ́ẹ̀ni.
Ó ní màmá àwọn ògbé mbó, wọn èsì mbó ńlé ẹ̀gbọ́n ni.
Náà. Bẹ́ẹ̀ni.
Ilé ìwé ni a ti sòyìnbó.
Ilé ìwé náà ti ń sọ ọ́.
Ìwọ́n tá bàbá rẹ̀ yóò sì wọ́n kàn gbọ́.
Pẹ̀lú
Òní ṣé ọmọlẹ́gbà dákẹ́nu yín jọ bó lọ wá sẹ́nu.
bá nǹkan kọ́ wa.
Kò sí péjọ kan Friday to Sunday ká kọ́ ọmọ lọ́dọ̀ bí. Ìgbéraga gùn wá.
Ó kàn wá.
Ọ̀tẹ̀lẹ́jẹ́ kí ìyá kọ́kọ́ gbé ọmọ rẹ̀.
Ó gbọ́ mẹ́.
Olówó rẹ̀ hárahàrá.
Bẹ́ẹ̀ni wọ́n.
Àmọ́ òun ló gbé ọkọ tí ń sọ̀rọ̀ fún wọ. Enígbéraga ìyàwó òsì.
Ìyàwó yà.
Ṣé wọn ló sì gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó rẹ̀ fẹ́ràn ìyá rẹ̀ ọ̀gá àmọ́ mánéjì wọn ni mọ́mì. Ta ni mọ́mì nínú ẹ̀ méjèèjì? Ẹ̀ láti pé ìyàwó rẹ̀ mọ́mì kí wọ́n lọ tún bí.
Bẹ́ẹ̀ni.
Mọ́mì ta ni?
Níta ni?
Ta ni mọ́mì? Nínú ìyá rẹ̀ àtìyàwó ta ni mọ́mì?
Ta mọ́mì.
Kódà mi tó burúkú dé, bóbìnrin ò bá ti kọjá 80 ẹ gbọ́dọ̀ máa lo ẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ rí i, ta ni rí yín?
Àbí.
Who is yín? Ìgbà yẹn náà máa rò pé ìyá rẹ̀ lò.
Bẹ́ẹ̀ni.
Ọba àfẹ́ tó sàgbà rẹ̀ lábọ̀.
Láàbò.
Tọ́mọ bá yẹ ìjòkó síbẹ̀ yẹn mo fẹ́ rí ẹ.
Bẹ́ẹ̀ni.
وأقبح شيء أن يرى المرء نفسه.
Àbí.
Èé ṣe.
Ìwọ lọkọ̀.
Ìwọ ló fẹ́ mú ìyàwó rẹ̀ wọ yàrá ọ̀wá fọ́ máyà.
Ẹ̀.
Ẹ̀dá sáàyè wà. Bí o sáàyè wá àyè fúnra rẹ̀.
Ẹ̀. Àbí. Wọ́n kọ́ ń ṣàdúrà ọlọ́mọdé báyọ̀ ọ̀nà mọ́mí pàdé.
Mọ́mì wo?
أقبح شيء أن يرى المرء نفسه.
Náà.
Ńdọ́sẹ̀lẹ̀ ká mọ́ orí ìbínú Ọlọ́run. Bó ṣe jẹ́ sàbí ànábì tó.
نعم.
Ó ń lọ léwẹ̀ báyìí.
Lọ léwẹ̀.
Ìyàwó rẹ̀ ń gún nǹkan.
Gùn kan.
Ẹ̀ ń gún dàkí.
نعم.
Ìyá rẹ̀ náà ń gún nǹkan.
Gùn kan.
Ó wá ń lọ léwẹ̀.
Lọ léwẹ̀.
Kò wá lè pé kí ìyàwó rẹ̀ gba nǹkan lọ́wọ́ ìyá rẹ̀.
Lọ́wọ́ ìyá ẹ̀.
Ntọ́sẹ̀ náà nù.
Bẹ́ẹ̀.
Ló wà lẹ́jọ́ tí ó kú.
Tí ó kú.
Kọ́mọ ṣàhádà kò kẹ́rí wí ni.
Orí
الله.
Ànábì tó rán àwọn èèyàn lọ.
ọ̀rọ̀ wọn lọ.
Wọ́n nù kò rí wí.
Orí wí.
Wọ́n nù kò rí wí.
Orí wí.
Ànábì ni ẹ lọ pè yẹ wá.
Ẹ lọ pé wá.
Tí ò bá lọ́wọ́ àwọn abá, ìyá rẹ̀ ti dàgbà.
Ó ti dàgbà.
Ìyá wa ń gbọ́ sí ànábì kì í má dáhùn.
Kì má dáhùn.
Wá tẹ kẹ́jẹ́kẹ́jẹ́. Ẹ tẹ́ fojú di àfa ẹ ti fara pa. Ta ni ìgbà tó sàgbà rẹ̀ ńkọ́?
Àbí.
Lọ wá lè fún níwọ̀ Kúránì.
Lọ fún un.
Ká Ìyá wa dé.
Ó dé.
Ànábì ní kí ni sí ọmọ rẹ?
Kí ni sẹ́?
Olúwa náà mọ̀.
Wọ́n náà máa.
Ṣe láti bí dé ẹsẹ̀ ojú dání.
Nà. Allah.
Ọgbẹ́ tó wà lára rẹ̀ ó lé ní 300.
Allah.
Nígbà yẹn ẹ̀dá wa ti rí ọgbẹ́ lẹ́yìn rẹ̀.
Nígbà náà. Lẹ́yìn ẹ̀.
Ọ̀tọ̀ níbi tí wọ́n sì sí.
Bẹ́ẹ̀.
Ẹni kí ló dé?
Kí ló dé?
Ó sá lọ náà fi búládà.
Bẹ́ẹ̀ ni ó jónu.
Níta fi máa kin wájú ní òfin gba ọgbẹ́.
Ló fi gbà á.
Ẹ̀ tó wà ní front line nù.
Bẹ́ẹ̀.
War front. Kai! Olùkúdà máa ń ṣe dáadáa.
Máa ń ṣe dáadáa.
Ìkírun.
Ìkírun.
Àrẹ́bìnrin sọ ọmọ ní ìsìnkú ti fẹ́ kó ló mọ̀.
Ó mọ̀.
Àmọ́ kò ní ká lọ ṣàádà wí. Ó ní kò lè rí wí.
Kò lè rí wí.
Ọ sì ní òsè.
Ọní ọ̀sẹ̀.
Ìyá bá dákẹ́. Kò sẹ́mi o.
Ọ̀sẹ̀ mi o.
Àrẹ́bìnrin ló dé ẹ lọ kó gidọ.
Ẹ lọ kó gijọ́.
Ìyá mi kí náà fi kí ṣe.
Kí lẹ́ fi ṣe?
Ó là fẹ́ jóná láyé.
Bẹ́ẹ̀ ni.
Kó bá tó tọ̀run.
Kó má bàa jẹ́ ọ̀run.
وعاقبه شيء أن يرى المرء نفسه رفيعا وعند العالمين وضيع.
Ìyá máa bú ẹkún.
Ó bú ẹkún.
Ó lè ju èso ọkàn mi nínú.
Jóná.
Ànábì ọmọ mi ni.
Ọmọ mi nì.
Oníṣẹ́ rẹ ti bàjẹ́ ìgbà tó foríjì.
Tó foríjì.
Ó lè jẹ́ nsọ tó ṣe.
Jẹ́ sọ.
Ń lọ ní ìwé níjọ́ kan.
Níjọ́ kan.
Wọ́n á rí mi tí ń lọ nǹkan, ìyàwó rẹ̀ náà ń lọ nǹkan. Ó bẹ̀rù ìyàwó ẹ̀ fá kò lè ní kó gbà nǹkan lọ́wọ́ mi.
Kò lè ní kó gba lọ́wọ́
Nínú tó ṣe náà nù. Kátó wí ìwọ tíyàwó rẹ̀ gbé àpótí tí ń hà lákàyà rẹ̀.
Ní àlákà rẹ̀.
Àjẹ́
Bẹ́ẹ̀ ni àjọ kò sí lónìí nù.
wọ́n gbé wọ́n nà lájà púpọ̀ mọ́. Ìyá rẹ̀ náà nà ìyá ọ̀nà náà tó.
Iye ọ̀nà látàárọ̀ tó. Wọ́n pa wọ́n.
Ìyá rẹ̀ àti ìyàwó rẹ̀ lọ ọjà. Ìyá rẹ̀ ló wá ṣáájú tó ru ẹ̀fọ́.
Tó ru ẹ̀fọ́.
Ìyàwó rẹ̀ ó wọ bàtà kónkónkà. Ẹlẹ́sẹ̀ pẹlẹbẹ òsì.
Náà.
Yóò kó bọ́kọ.
Bẹ́ẹ̀ ni. Ó tún ní kí ìyàwó pọnmọ. Ìyàrá ẹ̀fọ́ ó tún pọnmọ lẹ́yìn.
Yóò tún bá gbé báàgì lọ.
Náà.
Olú báskẹ́ẹ̀tì. Ìyàwó tí ò lè báyà rẹ̀ ṣe bẹ̀ mọ́. Ìyá rẹ̀ ní báyàwó rẹ̀ ṣe bẹ̀.
Ní bá a ṣe bẹ̀.
Ọtí tó lódì.
Allah.
وعاقبه شيء
Bó ṣe ló ń forí jẹ ọmọ báyìí.
Forí jì báyìí.
Aláyìn ni ẹ̀rọ wo ọmọ náà.
Ẹ lọ wo.
Ó kàn ní la ilaha illallah. Èmi rẹ̀ wá láyè bọ́.
Ẹ̀mí ráyè bọ́.
أن يرى المرء نفسه
Mọ́rìnrà rẹ̀ pọ̀ tóbi.
Má ríra rẹ o.
رفيعا.
Bàbá ẹ tó bá ṣe program lónìí ẹ lè mọ̀ kó ní lárí bá.
Náà. Ẹ lè mọ o.
Ẹ lè mọ̀ rárá.
Rárá. Ó sọra rẹ̀ kalẹ̀ yányá.
Àkàrà tó sọ tí gbogbo èèyàn múlò náà wọ̀.
Lónà wọ̀.
Kò sì jókòó lójú agbo.
Òjòkó lójú agbo.
Báyẹn wá pé ó ń dà.
Ó ń da.
Ó náà ní kàgàkà.
Bẹ́ẹ̀ ni.
Ń gbé àga fúnra rẹ̀.
Ń gbé.
Ìmìlà jẹ́.
Àbí.
Tábà sí program. Gbogbo kọ́mi ọmọ náà yóò pa mi lórí fídì ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jókòó 5:36.
Bẹ́ẹ̀ ni.
Èmi ní màá tó àga.
Bẹ́ẹ̀ ni.
Màbúrúkú lè jẹ́rìí.
Wọ́n lè jẹ́rìí.
Màbúrúkú wa tó àga ọjọ́ kan mo kàn tó bóde ní 1:30 lóru ni.
Bẹ́ẹ̀ ni.
Màbúrúkú wa ní ẹ̀ sùn ń lè sùn.
Àbí.
Ẹ̀ tó báyìí, ẹ̀ tó báyìí, ẹ̀ tó báyìí.
Ẹ̀tọ́ báyìí. Ẹ̀tọ́ báyìí.
Àbí ń jẹ́ tí òwò òjò wó kiri màbúrúkú kánópì lóòrù lóòrù tí màbúrúkú wá tóbi lé lójú ẹ̀ báyìí mo kàn dúró lẹ́yìn ẹ̀ báyìí.
Náà. Bẹ́ẹ̀ ni.
Gbàtọ́ fẹ́ sogún ọdún lórí oyè.
Bẹ́ẹ̀.
Kí ló dé tó ní ìgbéraga?
Tọ́ nígbèrágà.
Ọ̀fẹ́ lè ní kí wọ́n bọ̀ ọ̀tọ̀. Jàmá ẹ̀ẹ́dá mọ́ ni.
Jama.
Wọ́n ní kí ni tó ń jẹ́ bẹ́ẹ̀?
Kí ni tó ń jẹ́ bẹ́ẹ̀?
Alihadu lè ṣe yìí onímọ̀ àrífà kì í ṣe lè ṣe yìí.
Náà.
Lè ṣe yìí. Ká tẹra ká jura wa kalẹ̀ ká tànà zálà
Kárẹ̀ra wa ńlẹ̀.
ká sọ̀kalẹ̀ fún nǹkan kan tó yẹ ká sọ̀kalẹ̀ fún.
Ká sọ̀kalẹ̀. Fún Allah.
Ẹni bíi tó ta ni bí àfa rẹ̀
Bí kíni? Náà.
bí ta ni jàmá
Bí àfa wa.
sọ̀kalẹ̀ fún àfa rẹ̀.
Sọ̀kalẹ̀ fáfà rẹ̀.
Kọ́mítà ni wò ó jẹ́.
Tọ́ jẹ́.
Méjì tún wí mí.
Ó di méjì.
تواضع تكن كالنجم لاح لناظر.
Ẹ̀yin ọmọ sẹ́ni náà ẹ̀ dáhùn.
Náà. Náà.
Ṣé ẹ fẹ́ lówó?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ máa tẹ̀ fáwọn ọ̀gá yín.
Ẹ lọ tẹ̀ fún wa.
Àṣàkọ kàrà mọ́tò kan fourth handed.
Ẹ.
Ọ kí ni jẹ́ second handed?
على صفها
Mọ́tò tí ìrìn mẹ́rin ti lò.
Bẹ́ẹ̀ni.
الماء ورفيع.
Èyí ló wá fi ń sakọ.
Ẹ.
Àfọwọ́ ni wọ́n gbé mi jáde ló wọ́n mi kọ́kọ́rọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ tètè sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Kí ló ń gùn?
Àbí ẹ bá sọ kí n tó fọ́ ni, mo ti fọ́ tán.
Ẹ gbọ́.
Náà.
Kódà ló tó burúkú jù.
Náà.
Kí wọ́n rá ìpẹ̀rẹ̀ ọdún. Kí àfa rẹ̀ má pa.
Kó má pa.
Gbé tiẹ̀ lọ fún àfa rẹ̀.
Allah.
Àwọn sẹ́lẹ̀ àìmọye gbà.
Bẹ́ẹ̀ni.
ولا تكن كالدخان.
Gbogbo onímọ̀ tí wọ́n sọ lójú bàbá akéwì láyé.
Bẹ́ẹ̀ni.
Ń nàkọ́ bọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
يعلو بنفسه.
Ní àbá tó bí mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pálí kan ní yàrá báyìí. Ìpàdé rédíò báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀rẹ̀ akọ wọn sí. Wọ́n wà ní ọ̀ tí ẹ̀ máa ní ẹ̀ máa náà à. Wọ́n wá yọ fún mi bẹ́ẹ̀. Wọ́n náà gbà ọ́ lálùbáríkà. Ṣé wọ́n á ní lónìí?
Àbí.
Wọ́n tiẹ̀ wá ṣe ìkómọ gan àti bùhàfà rẹ̀ lápá ẹran. Ọtún jẹ ìkómọ yá.
Jẹ́.
Wọ́n láàfà tí ò bá lówó lọ. Ẹ̀yin ọmọ kéwù òun ẹ̀ lọ́mọ yọ jákà fún.
Ẹ lọ́mọ yọ fún.
Ẹ lọ́mọ yọ jákà fún àfà yín. Kì í ṣe bí èmi o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń gbé jákà délé mi o.
Má gbé jákà wá o. Má gbé jákà wá o.
Ìtàgbà mo ti sọ yìí o.
Lọ gbọ́.
Bá a ṣe pọ̀ tó lójú àgbo yìí, mo lè yọ jákà wù wá.
Bẹ́ẹ̀ni.
على طبقات الجو.
Mọ̀tì lọ gbé fáfá àdúgbò yín.
Má gbé wá o.
Wọ́n lè sàkánì mi o.
Bẹ́ẹ̀ni.
وهو وضيع.
Mo kàn sọ torí àfa àtẹ̀ bá jẹ́ ń yà ní kí n torí èmi o.
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa kéwù. Àfa yìí fẹ́ ṣe wòlímọ̀.
Fẹ́ ṣe.
Èyí wá wọ aṣọ ńláńlá.
Ẹ̀wà agbádá.
Òun wá wọ aṣọ tó ká mọ́ lọ́rùn bí ọ̀rá fùfú.
Ẹ jàlábíà.
Jàlábí àdùn ọ̀ tó bá tiẹ̀ ní tì.
Tí mo wọ bọ́tì.
Ṣé báwo ni mo wọ̀ yìí?
Àbí.
Àbí jàlábí àkí mo wọ̀ yìí ni? Ọ̀ gbọ́dọ̀ lémú sí.
Ẹ gbogbo bọ́tìnì ti já tán.
Ẹ wá sẹ́wọ́n sí lápò.
Náà.
Àwọn àfetí kò lè tiẹ̀ mọ́ nàtàn o.
Ẹ má nà tán o.
Àwọn ọkùnrin mọ́ nàtàn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti fi sẹ̀sìn.
Ẹ èyí dé tán kara.
Ẹ̀yin dé fìlà tó kọ́ mọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Fìlà fáyín wá rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó yí àwòrán padà sódì. Wọ́n rẹ̀ bí fìrẹ̀gẹ́nẹ̀. Fìrẹ̀gẹ́nẹ̀. Gbọ́dọ̀ wí.
على طبقات.
Jẹ̀mọ́ ká sọ̀kalẹ̀ fáwọn àfa wa.
Sọ̀kalẹ̀ fún wa.
Kúnlẹ̀ lára táàbì sọ̀kalẹ̀ ní kíni.
Kíni?
Má rí bọ́ ọmọ nǹkan jù ú lọ.
Má rí.
Tó wá ní kíní kan dàgbà bẹ́ẹ̀.
Gbà bẹ́ẹ̀.
Wọ́n tún wọ́n rí ọ̀tọ̀. Wọ́n tó ń ṣe kíni.
Orí ọ̀tọ̀.
Ọ̀tọ̀. Ẹni bí àwọn tún ni.
Bí àwọn tó ní.
Ẹ̀ dáhùn.
Náà.
Ẹ̀ dáhùn.
Náà.
Ẹ tó wá ti jù ọ́ lọ.
Tó ju ọ lọ.
Ó gbọ́ kò gbọ́. Orí ibùkọ́ ni kò máa pè yẹn ní bọ̀dá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló máa yí àwọn tí ẹlòmíràn kò sùn mẹ́fà lọ́ọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pè ní bọ̀dá lòdì.
Wàláì. Kódà ọmọ kí omi.
Sọ́ni má jẹ́ lè má mú ni.
Àbí?
Ọlọ́run máa yọ ọmọ kí ó ti pè ló kọrí.
Ẹ ẹ ẹ.
Ń wà ló ẹ fún ẹ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sì ní ọ̀sẹ̀ kí má dàkúnlẹ̀. Ẹ kúnlẹ̀ síbẹ̀. Ẹ náà nílò. Ẹ bó igi fún wọn.
Ẹ wá náà wá.
ولا تك كالدخان يعلو بنفسه.
Àyè ọjọ́ orí àyè àfáàní orí ha.
Bẹ́ẹ̀ni.
على طبقات
Wọ́n lọ pé ẹ wọ́n bí orí yín dàrú ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní yọ ẹ kú.
Ẹ ṣe yọwọ́.
Ọ yọ wọ́n ni.
الجو وضيع.
Mọ̀búrú.
Náà.
Ẹni bíi tatún ni jàmá.
Tátún ni.
Ẹ bí mi ní sọmọ o.
Tátún ni.
Tá a gbọ́dọ̀ tẹríba fẹ́rẹ́ ta ni.
Ta ni.
Mo ní ìmọ̀ ẹ olóore rẹ tó sọ̀rọ̀ fún ọ.
Tó sọre fún ọ.
Ọba àṣàgbà olóore tẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni. Tẹ̀ fún.
Kí láàrin èèyàn kọ́ máa ní ọmọ kékeré ilẹ̀ ń kúnlẹ̀ fún olórí mi mọ́kà.
Kí. Bẹ́ẹ̀ ni, olóore mi ni.
Olóore mi ni.
Náà.
A inú mọ̀tàkàbìr olùsí tó tún ní gbéraga.
Tó ní gbéraga.
Wá bí ń tiẹ̀ síbi 1,000 lápò ẹ̀.
Ẹ̀ ọ̀ rí o.
Ẹ́ ọwọ́ ta ni ẹ gbéraga òsì.
Bá mọ́wọ́ mi tó wà lọ́rẹ́. Ẹ̀.
Sọ̀rọ̀ sí gbèrègbè ó dàbẹ̀ ìyá wèrè ni.
Ẹ̀.
Ó dáa fún síbẹ̀ bí ti.
وأقبح شيء.
Gbogbo yẹn ní náà.
Náà.
Olóore rẹ tó ń jẹrẹ ẹsẹ̀ lọ́wọ́ báyìí.
Tó ń jẹ́.
Ǹjọ́ tiẹ̀ pé kọ́ kí bí ẹ ṣeun.
Tó ń dúpẹ́.
Ìgbéraga ń dọ̀ láàmú.
Bẹ́ẹ̀ ni.
Ó ní mi ò lè kíkẹ́ òun làbí kẹ́ ìyá wa.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ́tọ́lọ̀ rílẹ̀ tí ò kẹ́ tó gbé fún ọdún tó lọ gbé fọmọdé.
Bẹ́ẹ̀ ni. Ilé ẹ̀tọ́ àwọn ni.
Ẹ̀tọ́ yín ní kiri. Àwọn agbógun tì í.
Agbógun tì.
Àfẹ́gbà dúkìá wa tó wà lọ́ọ̀rẹ́.
Ẹ̀.
Àrí pé gbogbo tó yẹ ká jẹ́ ìwọ lọ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀ ń wò tó yẹ jẹ?
Àbí?
Kódà bó ṣe ọ̀rẹ́ rẹ ló lówó dápè.
Dápè.
Àhá. Ọ̀rẹ́ rẹ ti wá ga kódà bó ṣàbúrò ẹ̀. Òun kọ́lé lọ ìwọ lọ wọn bá pàṣẹ. Ẹ wá ń bí blọọkù tẹ ká yín o pé ó kẹ́ parí bíríkìlìyà tó ya wèrè oníṣẹ́ ìnáwó lé ni. Wọ́n fún ní sáìsì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ra sìmẹ́ǹtì rí ni.
Àbí.
Ọ̀gá kan tó lé ṣé ò dà á láàmú.
Àbí.
Níbi ìgbéraga òsì.
Bóun ti ń jẹ́.
Ló bá yọ kòbókò ní bá na kápẹ́ńtà.
Ẹ̀.
Èyí kẹ́ pa ní àmà ní kò ní kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Báwa kí wọ́n débi iṣẹ́ yín mọ́. Iṣẹ́ òsì wo lẹ gbé kalẹ̀?
Àbí.
Ọ̀rẹ́ rẹ tó ga ju ọlọ́pàá lé.
Pọ́nlé.
Ẹ gbọ́.
Náà.
Mo fẹ́ kí ọ̀rẹ́ mi chief of staff ẹ gbọ́ sí gómìnà ní Ọ̀ṣun.
Náà. Bẹ́ẹ̀.
Ẹ àbí àtìkọ́ sì máa kílẹ̀ yẹ.
Akínlẹ́yẹ.
À á kúnlẹ̀ fúnra wa. Ẹnìkan ní ẹ ìmáàmù àfàwọn ṣọ̀tọ̀ mo lájọ kí wà àkọ́kọ́.
Bẹ́ẹ̀.
Ẹ̀kẹ́jọ tó wà nípò ńlá.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn pọ́nmi kí n má pọ́nlé.
Àbí.
Gbàtọ́ lè má mú nǹkan. Sọ́ọ̀kì ju sáfù mẹ́ta lágbólé yín lọ ni.
Àbí.
Mọ́mú tẹ̀ nílé tọ̀ ẹ̀ nílé àlùwàdà ṣé mọ́ṣáláṣí nù. Èyí náà lọ wá ní ìgbéraga. Gbogbo ọ̀dọ́ àdúgbò tó yẹ kó máa fún ọ lówó ásámú. Àwọn náà kà dá tiẹ̀ lẹ̀ ní ásámú ọmọ pólì.
Bẹ́ẹ̀ni.
Èyí wá ń kún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pa ọ́ tì ọ̀rẹ́ yẹn kírun lẹ́yìn ẹ̀sọ́ tán.
Ẹ̀.
Ó wá dúró títì àti gbèrò wọn là wá. Ọlọ́ọ̀ni ẹ̀ kírun ni kò dá kọ́kọ́ yẹn rẹ̀ láti wà ní tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi lè gbéraga òsì.
Àwa.
Wọn á dá ẹ̀ dúró títì àti pé sáfù wa. Wọn là wá.
Àwa.
Onílẹ̀ ẹ̀ máa ti ń jẹ́ tẹríba.
Bẹ́ẹ̀ ni.
وأقبح شيء أن يرى المرء نفسه.
Tí ẹ bá ní àlùwàdíhù
نعم.
Náà.
pé lágbájá ẹni ilẹ̀ ní àdáníyù
Ẹni lẹ́ni. Náà.
dáná dùnìyà ntó súnmọ́ ẹ̀ tó kéré ẹ̀ gbọ́.
Náà.
Tàwádùú tàzẹ́lùlù kọ́ màmá kọ́ jura rẹ̀ kalẹ̀ kọ́ màá ní ojú bẹ́ẹ̀ ṣe wọ́n lọ o.
Kọjú rẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àmírù nífa ẹ̀wọ̀n kékeré ni o, CEO ni o, àbí ẹ̀kọ́ ni ni.
Ẹ̀ kàn wò bá ní o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Ayé ò máa fẹnu sọ bọ́ ṣe tó mọ́ sọ bọ́ ṣe tó mọ́ ọ̀ká bùkù.
Ẹ̀. Ọ̀ká àbùkù bá wọn. Tí ẹ̀ sọ̀kalẹ̀ díẹ̀.
Yóò kàn wá di ẹ̀ẹ́sìn náà wá
Ẹ̀ wá nà wá.
lọ́nà ẹlẹ́mẹ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lu parí etí bọ̀ wọ́n fi yẹ̀pẹ̀ kun ara ẹ̀ẹ́sìn náà wá.
Parí púpọ̀. Bẹ́ẹ̀ ẹ̀ sì nà wá.
Àwọn tó nánú ní bọ́ọ̀sì yẹn wọ́n dá kó jíjẹ bí wọ́n ná bẹ́ẹ̀ pa.
Kò sí tó ṣe á dùn ní. Bẹ́ẹ̀ ni.
وأقبح شيء أن يرى المرء نفسه.
Jẹ́mọ́ ẹni kí tún ni ẹ̀ẹ́dá mi lóhùn.
Kí tó ni? Náà.
Wọ́n ní huwa ìzàhárù tanazzuli anil martabati liman yuradu ta'zimuhu.
الله أكبر.
Káwọn èèyàn sọ̀kalẹ̀ kúrò nípò wọn fẹ́ni tá a fẹ́ gbé tóbi kó jù á lọ.
Ká sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ká má rí ọjọ́ orí, ká má rí ibà fẹ́ ṣe bíyà só ti ga ní ẹ sọ̀kalẹ̀.
Ká má rí. Tó ti ga ẹ sọ̀kalẹ̀.
Ẹ̀yin tí wàá ń bẹ ní náà Ọ̀rẹ́ tẹ̀jọ́ lọ primary school ti di doctor.
Náà.
Pẹ̀lú doctor. Ó ní àwé wà níbi ṣẹ̀rífù.
Àwé wá o.
Ẹnìkan náà sọ sí mi tí ń dá lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ó wá fẹ́ kí mi. Ó wá wò mí bí ìgbà tá a wà ní kọ́lẹ́jì padà.
Bẹ́ẹ̀ni.
Ó kàn sí mi ní àbá lọ́wọ́ ni. Àyè. Mo rò pé náà gbé mi ni. Wọ́n á dákẹ́.
Náà.
Bẹ́ẹ̀ náà wọ̀nyí ti ń kùn. Wọ́n fẹ́ bù jẹ́.
Pé wò lè léyìí.
Mo ní ẹ filẹ̀, àwọn adájọ́ kàwé nù.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọ̀sẹ̀ kan, ọwọ́ mi sì ń ba fáyà náà.
Bẹ́ẹ̀ni.
ومن هاب الرجال تهيبوا.
Jẹ́mọ̀ ní náà, ẹ máa sọ̀kalẹ̀.
Náà. Ẹ sọ̀rọ̀ ayín kalẹ̀.
Fẹ́tẹ́ abẹ́ pọ́nlé, ẹ̀yin obìnrin sílẹ̀ nìyí o.
Bẹ́ẹ̀ni. Lẹ́ni bí kíni.
Ẹni bíi kíni, bíi kẹ́gbẹ́jọ́ kan lọ́wọ́ ara yín. Pọ́nlé, ìyálé rẹ náà ni.
Pọ́nlé. Pọ́nlé. Ọ̀gbìn náà.
Ìwọ ọkọ náà tó ọ̀gbọ́n, ó ní two fighting. Kí ni two fighting?
Ẹ tẹ́ sí.
Kódà bí ìyálé bá jẹ̀bi, mọ́kù lójú ìyàwó.
Má bù lójú ìyàwó.
Pé wọ́n yàrá ni à ní sùúrù kò mọ́ ọ́ ni.
Kò mọ́ ni.
Àwọn méjì ń jà, ọwọ́ lọ mú apáǹsà lẹ́yìn ilẹ̀kùn, ọwọ́ ń dàdé kan.
Lẹ́yìn ilẹ̀kùn.
Ìwọ tí ń nà ìyálé rẹ fún ọ, máa sun ẹkún kalẹ̀, wọ́n nà ọ fẹ́ lómi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ̀san ń bọ̀.
Mọ́nàká ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ jẹ̀mọ́, aṣọ tá a fi sọ àmàlà lórí iná, sáà tí wọ́n lò dé rí ni.
Bẹ́ẹ̀ni. Àbí?
Ẹ̀ dá mi lóhùn. Aṣọ tá a fi sọ àmàlà tá a fi kó èédú, ó ti lóde ìyàwó rí, àtúbọ̀tán rẹ̀ lẹ́rí.
Tàbí pé àbí?
ومن هاب الرجال تهيبوا.
Èèyàn máa pọ́n èèyàn lé ni.
Ẹ máa pọ́nyà lé ni.
Ẹ tẹ̀lé mi mọ́.
Náà.
Ká sọ̀kalẹ̀, ìwọ ìyàwó ẹlẹ́sẹ̀ sọ́sọ̀sọ́ kọ́mí ìwé tó lè wò ó kà tọ́ba ti bá yẹn wájú pọ́nlé tọ́ba fẹ́ ní àlùbáríkà.
Ká sọ̀kalẹ̀. Ìyàwó. Àbí? Pọ́nlé. Bẹ́ẹ̀ni.
Ó dùn mí pé ẹ̀kọ́ ìyàwó yín wá lálẹ́ ẹ̀yin tẹ́ ti túlé ara yín tẹ̀ jókòó wọ̀nyí.
Bẹ́ẹ̀ni. Ìyálé àjà.
Àtẹ̀yìn ọ̀dọ́ látẹ̀ ló ní níyàwó méjì ọpọlọ wo ló gbégbé ọpọlọ tiẹ̀ kò tí ì gbà yí ara rẹ̀ àtẹ̀gbọ́bìnrin ti wá chíìpù lọ́wọ́ ń sin ẹjọ́ bíi lọ́wọ́ ń sin ẹjọ́ ọkàn ń sin ẹjọ́.
Àbí? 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 Àwọn méjèèjì ń jà, wọ́n wá ń fàyà ní lẹ́sẹ̀ ọkùnrin.
Lára àgbẹ̀kọ̀ tí ọkùnrin ní ẹni kíni kó fẹ́ wọ yàrá ìyàwó mi kó máa sá fún kan wọ́n forí ẹsẹ̀ lélẹ̀ kò ní yí o ẹsẹ̀ wọn lọ fi lélẹ̀ lágbájá ń lọ yàrá tó rún kàn pátápátá àwọn ẹ̀dẹ̀ tí mẹ́lẹ́kùn yóò sì gbọ́ tí ò gbọ́ rí.
Kí ni? Náà. Àbí? Bẹ́ẹ̀ni. Àbí?
ومن يهن الرجال فلن يهابا.
Wọn ò mọ̀ gbọ́.
Mo gbọ́.
Ẹ̀ tẹ́yìn kan
Náà.
ẹ̀ tẹ́yìn kan pa
Pa.
wọ́n ń gbọ́.
Wọ́n ń gbọ́ gan.
Ìwọ lọ kọjá ìtọ́ níyàwó méjì, èmi ní mẹ́rin, ṣé bẹ́ẹ̀ kọ́?
Méjì. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìkẹ́ wọn bọ̀ ọ̀ ń sáré pa fóònù ọ ti ṣòfò. Ta ló ń bá sọ̀rọ̀ ìyá alágbájá? Ta ló ń bá sọ̀rọ̀ ètò ọ̀pá fóònù fún bóyá lè ní.
Àbí?
Kábílẹ̀ aláàlí rẹ ni máa sọ̀rọ̀ lọ tọrọ tí fóònù náà sọ̀rọ̀.
Má sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ni.
Ọkùnrin dákẹ́ àbí?
Mo dákẹ́ o.
Fine. Mo ń dá ẹ lẹ́kọ̀ọ́ ẹ̀yìn tẹ̀ múra àti ní méjì. Sọ̀pọ̀ ti pẹ́ lórí àkọ́kọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Tó ọ̀rọ̀ ìjọ rí yanjú.
ومن هاب الرجال تهيبوا.
Àwẹ̀ di mẹ́jọ lónìí o.
Kí ló dé pa?
Oṣù márùn-ún.
Ó ti di àwọn 11 báyìí. Ẹ yọjú wo, ẹ má tẹ̀lé o. Lẹ́kẹ̀jì lókè mọ̀ ọ̀rẹ́ yín sẹ́.
ومن
Yóò kàn ní gbọdọ̀gba gàrí Ìjẹ̀bú lọ rẹ ni.
يهن الرجال فلن يهاب.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí tún ni ẹ̀ dá mi lóhùn.
Tuntun ni.
Wàkìlà huwa ta'zimu man fawqahu li fadlihi.
Náà.
Ẹ gbọ́ huwa ta'zimu man fawqahu li fadlihi.
لفضله.
Kọ́ tẹ̀lé bàbá yẹn tó bá ti jù ọ́ lọ torí ọlá tọ́lọ̀ ń gbé fún un.
Jù ọ lọ. Tó gbé fún un.
Kò sọ̀rọ̀ ọjọ́ orí rẹ̀ ò li fadlihi torí ọlá rẹ̀ ẹ̀gbọ́n kò ní ní sí nìyí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kò ní torí ọjọ́ orí rẹ o, ó ní ìfọ́tìlì torí ọlá rẹ̀.
Nítorí ẹ̀. Nítorí ẹ̀ o.
Ẹ̀yin ọ̀rẹ́ ọ̀ní náà tó bá dá fọ́ọ̀rẹ́ rẹ báyìí tó di ọ̀gá iléeṣẹ́ lọ́ba bá ń wáṣẹ́, mo fẹ́ máa kọ́nà bó sọkọ̀, mo fẹ́ máa wà.
Náà. Lọ bá. Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ rẹ̀ wá bọ̀ wáṣẹ́, wọ́n á gbé ọ sínú ọkọ̀, ẹ̀ wá jọ ń yípo ayé ká. Dákun, wọ́n mọ̀ gà, wọ́n mọ jáàkì jẹ́ ń dì ká.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́ ẹ̀ dá mi lóhùn.
Náà.
Bí àmì ìlú bá yọ, kí ni màá ṣe lójú ẹsẹ̀? Wọ́n lè dé àbí?
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan míì, àmì rùnú.
Bẹ́ẹ̀ni.
Ó wá dé, ó ń ṣe mùsùlùmí ti débẹ̀ o. Ẹ̀sọ́ lójú àwa wo. Ìgbà náà wà sọ pé ẹni táwa ń pẹ́lẹ́ lọ sí kíni.
Lọ rí fín.
Kò ní mí láti pọ́n ilé, torí àti mi náà bá láyé ń pọ́n mi lé.
Àbí tó wá ní MC.
Àwọn àyè kan bẹ wọ́n ń lọ ọjọ́ orí.
Bẹ́ẹ̀ni.
Táwọn bí ọdún ọlọ́ ṣàgbáyà gọ́fúnọ̀.
Sọ.
Lọ́bẹ̀ ló pè jáde. Ramani o, pé báwo. Àpéwò.
Bẹ́ẹ̀ni.
Àwọn kòbòkòbò.
Ó kò bò ó.
Kan tó ní ẹ fílẹ̀, wọ́n ti dé bá kìámà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa yà ọ́ bí aṣọ ni. Èyí ẹ̀jẹ̀ máa ẹ lọ mọ ọlá fọlọ́lá.
Náà. Ẹ lọ mọ̀.
Ìtẹríba ni ká mọ ọlá fọlọ́lá.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lọ Mẹ́kà, ó ti bímọ, ọ̀wá ńlá kọ́ ọmọ lórí. Sọ́mọ ni ò tó wò ní àbílẹ̀ Ọlọ́run tó lọ. Mo sọ fún Alhaji Muslim.
Bẹ́ẹ̀ni.
Òun wà bẹ́ẹ̀, Mufti wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní mo fẹ́ máa pè wá ti ṣẹ̀rí fún Alhaji. Mo wá rí báyìí ò fẹ́ máa pè wọn lákè máa pè é. Haji Sharif. Alhaji Muslim.
Alhaji Muslim.
Ẹgbẹ́ náà kó mọ́ mi lẹ́nu.
Ṣáà.
Torí mo fẹ́ máa fi identity yín pè.
Bẹ́ẹ̀ni.
Náà.
ومن يهن الرجال فلن يهابا.
Alhaji Saheed Manga.
Náà.
Ara Maradi.
Bẹ́ẹ̀ni.
إذا أكرم الرحمن
Jẹ́mọ́ ẹni kí tó ni.
Kéde
عبده بعزه.
Wọ́n wà ní istislamu lil haqq.
نعم.
Kájúgbájú sẹ́lẹ̀ fún tọ́lọ̀mbá ti pè lódodo.
kájọlẹ̀. Bẹ́ẹ̀ni.
Gbà fún má dá ọtí ẹ̀ mọ́.
Má dá ọ̀tẹ̀.
Àti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Definition rẹ̀ lẹ́ ń gbọ́ lọ́wọ́.
Ilẹ̀ ń gbọ́ yìí.
Kọ́júgbájú sẹ́lẹ̀ fódodo. Ntọ́lọ̀mbá ti ní bẹ́ẹ̀ ni.
Fódodo.
Gbàgbé bẹ́ẹ̀ ni.
Gbà pé bẹ́ẹ̀ ni.
فلن يقدر
Gbàtọ́lọ̀ ni ń dá àyè yìí ní ogún ọdún àtọdún mẹ́ta sẹ́yìn.
Sẹ́yìn.
Àwọn tó kọ́kọ́ gbà ni wọn ò sẹ̀sí dòní.
Bẹ́ẹ̀ni.
Kí la mọ̀ pé mú yìí? Mo ní ẹgbẹ́ mi lóko.
Àbí?
Ọmọ arábí. Ẹ lákọ̀ mọ́ mi lórí.
Bẹ́ẹ̀ni.
Lónìí jẹ̀mọ́, ń tẹ́ láwọn ò ní pè. Wọ́n pè àmì wọn gbé.
Wọ́n pè é.
Gbà tí wọn ò gbà nípìnlẹ̀, wọ́n gbà lọ́jọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ò wá gbà ìrònú ha ní abádéwájú Ọlọ́run.
Bá déwájú Ọlọ́run.
Lè fọ́lìhì alẹ́ istislam.
Bẹ́ẹ̀ni.
Kájúgbájú sẹ́lẹ̀ lil haqq. Ntọ́nà bá ti ní mo pè é o gbà fún.
Gbà fún
Èèyàn ń bínú tí máa ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ọ̀fẹ́ máa jẹ àgbọ̀nrín èsì lọ́bẹ̀.
un.
Ìgbà tí máa ń lògbà lọ́ni ẹ máa ń gbà fún.
Náà gbà fún un.
Ntí ó mú yẹn ga ayé àríwá zamana wà ahàlà zaman.
Allah.
Kọ́ lọ dá ìgbà mà kọ́ ọmọ ẹni tí ń lògbà lọ́wọ́.
Kọ́ màá.
Tó àbá ti mọ ẹni tí ń lògbà lọ́wọ́, wọn ò ní rí ẹ nínú gbà rẹ̀.
Wọn ò ní rí ọ.
فلن يقدر المخلوق يوما يهينه.
Gómìnà Zamfara ẹ̀rọ lọ́ba kírun ní government house.
Náà. Bẹ́ẹ̀ni.
Ó wá jà fá ṣèwáwùsọ̀ kí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wá fi tó lẹ́gbẹ̀ẹ́ gómìnà.
Ó tò lẹ́gbẹ̀ẹ́.
Wọ́n sì jọ kàwé ni.
Àjọ kàwé.
Mẹ́sàn-án wá aláàpá tí ń rùkú.
Allahu Akbar. Sárùkù.
Ó ní ìwà kírun.
Wọn wá kírun o.
Ọmọ mi dáadáa mọ́.
Èmi lágbájá ni o.
Lówó lọ.
Ìyà ń jẹ mí o.
Aláàkíbá.
Ìwọ mo wá wá. Ìwọ mo wá bá o. Ìyà ń jẹ mí o. Gbà mí o.
Àwọn asálámà.
Wọ́n sálámà
Ó kí ló dé tó ń bá mi sọ̀rọ̀ níwájú Ọlọ́run.
níwájú Ọlọ́run.
Oníṣẹ́ mo rí ipá àti Ọlọ́run wákàtí àsìkò náà ni.
Àbí?
Wọ́n ni mo rí. Ara ní ni mí. Ó ní níṣẹ́ máa fún níṣẹ́ níṣì. Ó lọ dààmú fáá.
Ẹ̀fún ní.
Ó sì kúrò níwájú Ọlọ́run. Ó ní mo ti padà tó bá fún mi ń sẹ́.
الله.
Zamfara náà ló ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ gómìnà tí ò rí kò rí látijọ́ yìí.
Kò rí.
Wọ́n pè pé kò dáhùn.
Kò dáhùn.
Ó wá gbé òkúta. Wọ́n lọ dún wájú gọ́ọ̀mẹ̀ntì house.
Ó lọ.
Fáwọn ó kàn lé òkú mọ́kàn ní.
Ó kàn lé oko ní.
Báwo? Ẹ dá alẹ́ gómìnà ẹ ò lè fẹ́ fọkàn.
Ẹ má bọ̀ kàn o. Ọ̀rẹ́ mi ni.
Ó lè gbé sínú mọ́tò.
Lọ fẹ́.
Ìtẹríba ló fún un.
Bẹ́ẹ̀.
Ta ló fẹ́ kí wọ?
Ta ló fẹ́ kí ọ?
Tá a sọ̀rọ̀ báyìí bí ọwọ́ èṣù.
Bẹ́ẹ̀.
Yóò máa fọ orúkà.
Bẹ́ẹ̀.
Ìka rẹ bí ìka bí ìwúrà kékeré o. Bọ́ sọ̀rọ̀ báyìí, ọ̀ sì ẹ̀sìn kẹ́hìn ayé rẹ̀.
Allah.
إذا أكرم الرحمن عبده بعزه
Mọ́tò tó ọlọ́ọ̀ lè fi gbé èèyàn.
Tọ́lọ́ lè fi gbé yàn.
Adìẹ tí ń yàgbẹ́ sí lórí báyìí.
Àbí? Gbogbo orí odó.
Ó gorí odó.
ولن يقدر المخلوق يوما يهينه.
Wọ́tárì kò ráàdì fil hukmi.
الله أكبر.
Kọ́ fi sílẹ̀ ìmáa takú ìmáa kọ̀ nínú ẹjọ́ tó lọ́ọ̀ bá ti dá.
Náà. Allah.
Gbogbo ẹ̀dá tí ìbá tẹ̀lé ẹjọ́ Ọlọ́run tó dá kò ní ní tẹríba.
Kí tẹ̀lé. Allah.
Dákun, ẹ̀yin ojúlówó ọmọ ẹ̀ lálùbáríkà ẹ̀ wá pẹ̀ nìkan lọ́mọ opó.
Dákun. Àbí? Ọmọ opó.
Ìwọ tẹ́kẹ̀lẹ̀ ṣèyàwó ìyá rẹ̀ ọ̀ wúlò.
Ọ̀ wúlò.
سبقت مقادير الإله وحكمه فأرح فؤادك من لعل ومن لو.
Wọ́n sábẹ́ kí n sọ̀rọ̀ wí dáadáa. Ètò bá Yorùbá Ànábì ò ní parẹ́.
سبقت مقادير الإله وحكمه
Ọ̀sánlá.
Nínú ọ̀rọ̀ tí Ànábì Ìsá sọ
Tó sọ.
عليه الصلاة والسلام.
tí ò sí nínú Báíbù,
Náà.
ìkẹ́wọ́n fẹ́ sọ yìí.
Ó ní bàbá fẹ́ sọ yìí.
Bẹ́ẹ̀ bá tún látòkè délẹ̀ ẹ̀ ní bá bẹ̀.
Ẹ̀ lè bá ń bẹ́ o.
فأريح فؤادك.
Kọ́lá Màsíhù, Ànábì Mùsá ló sọ̀rọ̀ yìí, alayhi salatu wassalam.
Náà. Ló sọ̀rọ̀ yìí.
آمين.
Qul tuba lil mutawadi'ina fi dunya.
Àmín. Allah.
Gbogbo ọ̀sẹ̀ máa máa tẹríba láyé ni.
Tọ́tẹ̀ríba láyé ń bí.
Ìyọnu Ọlọ́run ti bá wọn.
Ó ti bá wọn.
Ẹ ṣe àmì ni.
Àmín.
Olùwàhùn ashabul manabir yawm al-qiyama. Àwọn ni wọ́n gùn mí tó ga lọ́jọ́ al-qiyama.
Allah.
Gbogbo ẹ̀dá tó àti lè ní tẹríba.
Tó ní tẹríba.
Ilé tó ga tó pẹ̀tẹ́sì lọ, ìbẹ̀rẹ̀ Ọlọ́run kọ́ tún ọ sí lọ.
Yóò kọ́ tún ẹ̀ sí.
Ẹlòmíì ní ìgbéraga.
Gan.
Pẹ̀lú aṣọ tí èkó náà nífa tó fi ẹ̀gẹ́ yí orí rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, yóò wá fi tìró sí i.
Kí ló gbé?
Tìró.
فأريح فؤادك
Àwọn ọmọ júlò.
من لعل ومن لو.
Ẹ dẹ́kun kúrò látara àrìn. Ẹ gbọ́.
Náà.
Wọ́n sọ fíìmù sí kà. Wọ́n dùn mí sọ́ọ̀tì.
Allah. Bàbá
Kí ẹ máa rìn báyìí. Ìrìn fáàrí kò ní ká ẹsẹ̀ kò pẹ̀lú ìdùnnú.
Fáàrí. Àwa la wà ń bẹ̀.
Ìyẹn máa rìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Jẹ́mọ́ ẹ̀ ní kíni?
نعم.
Kíni?
Ilẹ̀ tá a sakọ lórí ẹ̀, òun náà yóò padà gbé àmì.
Bẹ́ẹ̀ni.
الله.
Allah.
Sọ́tà àbí òtá?
Ó tán.
واصنع ماش فوق أرض الشوك يحذر ما يرى.
Abubakar ẹ gbọ́, Asidik ọ̀rẹ́ Ànábì Muhammad
Abubakar. Náà.
صلى الله عليه وسلم.
ẹ yòówó rẹ̀ mọ́ ni.
واصنع كماشي فوق أرض
Ọ̀rẹ́ Ànábì.
Ọ̀rẹ́ ànábì.
الشوك يحذر ما يرى.
Wọ́n ní wọ́n jẹ́ nàlẹ́ kárọ̀mà.
نعم.
Ẹ gbọ́ fi takwa.
الله.
Allah.
Amiru ó lè àwa wá ibi tápẹ́lẹ́ wà káàkiri àárí.
Amir. Àwọn aká àárí
Ibi kéèyàn ó bẹ̀rù Ọlọ́run ló wà.
ló wà.
Ẹ tí bá ti bẹ̀rù Ọlọ́run kò ní rápẹ́lẹ́.
Kò lè rápálẹ̀ o.
Ẹni kílẹ̀ kejì.
Sílẹ̀ kejì.
Ó ní wàlùgì náà fìlìyàkì.
Allah.
الله.
À ń wá ìrọ̀rọ̀ káàkiri.
Àwọn aká.
Àwa ríbi tó wà tá a yọ kí ni kọ́ màmá dájú bọ́ lọ.
Kọ́ máa wọ̀n dájú bọ́lọ́ ni.
Bàbá bẹ́ẹ̀ bá ní ₦5 lọ́wọ́ tó bá gbọ́ Ọlọ́run yé ọkàn ló balẹ̀ jẹ́ ẹni bílíọ̀nù lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ lọ ní 1 billion. Ọ̀tún wá ń dààmú.
Ọ̀tún ń dààmú.
Ẹlòmíì ní 1,000 péré ọkàn rẹ̀ sì balẹ̀.
Ó sì balẹ̀.
Gbàjọ́ sọ kẹta ẹ̀ dáhùn.
Náà.
Ó ní wà ṣàròfà fi tàwa àdó ẹ̀.
Allah.
Ẹ̀ gbọ́ wákìlì.
والشرف في التواضع.
Wàjádìnà ṣàròfà fi tàwa àdó ẹ̀.
أكرمكم الله.
Jẹ́wọ́ ẹni náà.
Naam.
Àwa ń wá iyì ká.
Àwọn akí.
Àwọn akéwì lápẹ̀lẹ́ ká.
Àwọn aká.
Amir ó láàrin níbi kankan ibi ìtẹríba ló wà.
Ibi ìtẹríba ló wà.
Máa ń kọ́ la hánà falẹ́sà huwa.
Yé.
Ẹni bá ti lé mi ní kò ní símọ́láyé ni.
Ní.
لا تحقرن صغيرة إن الجبال من الحصى.
Mo fẹ́ fún ilé nì.
Bẹ́ẹ̀.
Àbẹ́ ẹ̀fẹ́ nì.
À ń fẹ́.
Ẹ sọ̀rọ̀ jákè.
À ń fẹ́.
Ẹ jẹ́ máa gbé ìmọ̀ mi lọ lálẹ́ ní tí mo fẹ́ fún yín.
À ń fẹ́.
Amir ò tí ì ní sọ̀rọ̀.
Náà.
Ẹ ń fẹ́.
À ń fẹ́.
لا تحقرن صغيرة.
Ó kàmí la gbẹ́ Yorùbá nẹ́rì.
إن الجبال من الحصى. إن الجبال من الحصى.
Ọmọ Ìbàdàn wí kàlẹ́dú.
لا تحقرن صغيرة.
Ẹ mọ tó ṣẹlẹ̀.
Náà.
Ẹnìkan lọ́jọ́ kú rẹ pé.
Ó pé.
Ó sì jọba.
Náà.
Kí mo gbé jàmá.
Ó jọba.
Ẹ jẹ́ má ní gbéraga o.
Ẹ má ní.
لا تحقرن صغيرة.
Burúk.
إن الجبال من الحصى.
Ọ̀rọ̀ yìí ń gbé mi nífun.
Bẹ́ẹ̀ni.
N sì fẹ́ mú lọlé.
Ó jọba.
Ọlọ́run wá sọ fún àṣàlá ìlú.
Ó sọ fún un.
Ó ní mo fẹ́ kọ́ lọ pa.
Lọ pa.
Àmọ́ tó o bá débẹ̀.
Lọ dọ́dọ̀ ẹ̀.
Tó bá pọ́n ọ létí o ṣàbùkù fún.
Yóò ṣàbùkù fún ẹ.
Fún lógójì ọdún sí.
Fi kún fún un.
Ẹ tẹ̀lé mi.
Àwọn pẹ̀lú yín bàbá.
Ìdàyẹ̀ máa gbọ́ yòókù lọ́la.
لا تحقرن.
Ibi tó ti gún ó ti gún. Ohun méjì lọ ti lò lẹ́nu ìṣẹ́jú kan. Lóhùn kẹ́kẹ́ ń gbọ́.
لا تحقرن صغيرة.
A máa lòdù ẹ̀ ní bí o bá sì jẹ yóò wà ládé.
Bẹ́ẹ̀ni.
إن الجبال من الحصى.
Inna al-jibala.
إن الجبال من الحصى.
Ọ̀sẹ̀ gbanú.
إن الجبال من الحصى.
Ẹ̀mí ìjẹ̀bi kí n gbọ́. Kẹ́kọ̀ọ́ sáré gbanú yín.
لا تحقرن صغيرة.
Wọ́n ti yege bọ̀ díẹ̀ díẹ̀.
إن الجبال من الحصى. إن الجبال من الحصى.
Wọ́n náà wí tóró lẹ́gbọ́n.
لا تحقرن صغيرة.
Má kéré tí o bá tó ọ.
Má kéré ẹ̀.
Ẹ̀gbọ́n wá sí abẹ́ ẹ̀dá o.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ wí.
إن الجبال من
Ẹ̀ka yìí, ẹ̀ka yìí, ẹ̀ka yìí. Àní ẹ̀ka yìí sẹ́. Sọfíù ẹ lọ wọ níbẹ̀ kẹ́ mú àwọn ojú àgbo.
إن الجبال من الحصى.
Bó agbádá rẹ.
إن
Ó lè sẹni tó bá ṣe bó ti wọ̀ ọ́ ni.
الجبال من الحصى.
Àní ẹ jòkó, ẹ jòkó.
Bẹ́ẹ̀.
Ṣé nǹkan wá ṣe nù?
Náà.
لا تحقرن صغيرة.
Subhanallah walhamdulillah.
Astaghfirullah.
لا إله إلا الله.
Ẹbí dáadáa.
سبحان الله والحمد لله أستغفر الله. لا إله إلا الله.
Ẹ̀wù jákè. Ẹ̀wù jákè.
سبحان الله والحمد لله أستغفر الله.
Tẹ́wọ̀n rẹ̀ báyìí.
لا إله إلا الله.
Wí dáadáa, wí dáadáa.
سبحان الله والحمد لله أستغفر الله. لا إله إلا الله.
Ẹ wí dáadáa, ẹ wí dáadáa.
سبحان الله والحمد لله أستغفر الله. لا إله إلا الله.
Ẹ pè é ọ̀kan tó kìlẹ̀ dáadáa.
سبحان الله والحمد لله أستغفر الله. لا إله إلا الله.
Dédé tá a wí nísìn àti lékún lórí rẹ̀ ọ̀sẹ̀ àmì ni.
Àwọn yìí nísìnyí. Bẹ́ẹ̀ ni.
آمين.
Àzàrẹ́lù bá múra òdìlé ẹ̀.
Ó bá múra. Ó dilé ẹ̀.
Yóò délé rẹ̀ báyìí.
Ó fẹ́ débẹ̀ báyìí.
Ọba yẹn múra àti jáde ni.
Ó fẹ́ jáde.
Wọ́n ń fa àlìkéńtà báyìí. Sọ́mọ fèrè tí ń jẹ́ bẹ́ẹ̀.
Náà.
Allahu Akbar. Ilẹ̀ Haúsá lẹ̀ ti bá ó lè kù láti bí ìdẹ́bí ara gàn náà.
Lẹ́ẹ̀tì bá bẹ́ẹ̀ ni.
Ní wọ́n ṣe pọ̀n ní ń fọ́n
Àǹfà
náà da ìlú bọ́lẹ̀.
lọ́dàbọ̀lẹ̀
Àsàlálù wa múra bíi olòṣì.
bí olòṣì.
Aṣọ rẹ̀ ya lápá.
Bẹ́ẹ̀ ni.
Ṣòkòtò rẹ̀ ya gbàrà dí.
Bẹ́ẹ̀ ni.
Ó wá múra, ó gbé kunlé mú.
Ó gbé kunlé wọn.
Ó bá ní ẹ sọ fún ọ̀gá yín o.
Ẹ̀sọ́ fọ́gà yín o.
Ẹni mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹni mo fẹ́ bá a sọ̀rọ̀, ọ̀rọ̀ wà.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ìwọ sọ̀gá wa kó bàjẹ́ fún ọ.
Ìwọ.
Ó sì fọ́ lẹ́rìn.
Ó fọwọ́ lẹ́rán.
Ó ní àní ẹ sọ fún.
Sẹ́jì sẹ̀mí ni àbẹ́ máa rò mí lẹ́jọ́.
Mo fẹ́ rí ọ̀gá yín.
Mo fẹ́ rọ́gà yín.
Kò tó dá lóhùn.
Mo dá lóhùn.
Mo fẹ́ rí ọ̀gá yín sẹ́.
Àní mo fẹ́ rọ́gà yín.
Kò dá lóhùn.
Mo dá lóhùn.
Ọ̀gá bá ní ìwọ lọ́ọ́ bá mi sọ̀rọ̀. Ẹ kí mọ̀lẹ́ mọ̀ lù ú.
Ẹlú.
Ó
Ẹ̀rọ alókun ẹlú.
àṣàlù fúnra rẹ̀.
Náà.
Bí wọ́n ṣe súnmọ́ báyìí.
Lọ súnmọ́ báyìí.
Ó sá lọ. Ọlọ́run mú níjọ́ mi.
Àmín.
Wọ́n máa bàtàlì ọ̀nà. Ẹ wò wẹ́jẹ́wẹ́jẹ́ bá. Ibi tí bá rà lọ kàmí balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ní òròjọ́ bẹ̀. Bó lọ wí jèrè.
لا تحقرن صغيرة إن الجبال من الحصى إن الجبال من الحصى.
Ẹni kí n rò. Èmi ò lè ràn ọ́. Ààrẹ tuntun. Iṣẹ́ kẹjẹ bá fún ọ. Ìkọ̀ tó lọ ti balẹ̀.
لا تحقرن صغيرة.
Ọ̀gá ní ẹ bọ́.
Ẹ bọ́.
Wọ́n fẹ́ bo ikú. Wọ́n tún tẹ gírírí. Wọ́n tún ṣubú.
Ọ̀ṣùgbó.
Ọ̀gá ló lẹ ẹjẹ́ orí mi lóòótọ́.
Ẹ̀yẹ orí mi.
Ó wá fẹ́ tí kò létí.
Etí kò létí.
Ó ní èmi làzàrà ìlú.
Èmi ni o.
Ó ló dára.
Dákun dákun dákun.
Dákun ó yá wá rí mi ní sàrà ó ló ti létí.
Ó ti late. Ó ti sí.
Mo lówó.
Mo lówó.
Wọ́n fún ọ ní 50 billion.
Kí ló fẹ́ gbà?
Ó lè mi gbowó.
Èmi gbà.
Má jẹ̀mí mi àtọ́lọ́run pé tó bá pọ́n mi lékè má pa ọ́.
Bẹ́ẹ̀ni.
Gbàtọ́ rẹ̀ ti ní sàbùkù fún mi. Mò ń retí kí ìṣẹ́jú kan pé ni.
Ó pé.
Ṣé bó ṣe pé báyìí lórí ẹṣin àti gold gbogbo tó wọ̀ ó kàn wálẹ̀ gírí lẹ́ẹ̀kan náà ni.
Gold. Kan wálẹ̀.
Ìgbéraga kó bá.
Ó kó bá
Kí wọn ló kó bá?
ìgbéraga.
Àdánwò ọmọ wa kíyàn lé o.
Náà.
Àdánwò àmọ́ yóò wá bí èèyàn.
Àdánwò yóò wá bí èèyàn.
Ìwọ ni ọmọ náà jẹ àdánwò o.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n kà dánwò lábùkù o.
Èyí ò parẹ́ ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa múra kalẹ̀.
Yóò sì wá bí ẹni lẹ̀ ni o.
Àá àdánwò kò ní múra bí ìgbéraga. Ó lè múra tí ó yọ̀ dílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àdánwò nù.
Ó nu o.
Ntọ́ ọba ní ọ̀fun kó máa bórí ibú jẹ lọ.
Ó máa lọ o.
Gbogbo yín tẹ̀ ń tajà.
Náà.
Ẹ̀ka tọrọ búrẹ́dì kan. Ètò wa gbà rẹ̀ sì lé ní 20,000 fún tó a bá fún ọ nípa ọkọ̀ mọ́ lówó rẹ̀ mọ́.
Fún o. Bẹ́ẹ̀ni.
Àdéhùn ló dé o.
Bẹ́ẹ̀ni.
Náà.
لا تحقرن صغيرة.
Bàbá níjẹ̀bú.
إن الجبال من الحصى. إن
Dákẹ́ ọmọ sísè gbàwẹ̀.
Bẹ́ẹ̀ni wọ́n gbà.
Bó ṣe kún kínní ó sì lọ́ọ́ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ ẹ̀rù ẹ̀ bà mí o. Kí ló sọ? Gàrí nù. Sọfíù ó ti sá lọ. Ó ti gbọ́ mi kí mo ní àmú ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn owó tẹ̀lé la.
Ó ti mọ̀ pé wọ́n fẹ́ kàn sí òun.
À wọ́n náà tiẹ̀ tẹ̀lé ẹ̀. Ọkùnrin kúkúrú bí ikú. Eléyìí tó bá fún mi sàdáàkì inú àwẹ̀ o lè dáná o lè dá ọtí gbọ̀n o lè dá.
Náà. Ó lè dáa. Bẹ́ẹ̀ni.
Oya. Eléyìí ní ìdájọ́ rẹ̀ bẹ fún àti àyè òdìdí inú àwẹ̀.
Inú àwẹ̀.
Àwọn aparí ìjà ẹ jókòó.
Náà.
Ọkọ ni wọ́n retí pé mo fẹ́ kí ìyàwó kọ́kọ́ kí mi.
Kọ́kọ́ kí mi.
Ọ̀gbọ́n àgbàlagbà bú ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Bí o bá kí ọ lọ bá bó o ní bó o lọ wọ ẹ sọ́sọ́ẹ̀tì yàkàṣúà.
Bóun ni. Jẹ́jà ó parí. Tó bá ti pè á ní.
Ọkùnrin tí ò gbọ́n ọ̀wá bóbìnrin yóò dì ọmọ gan o. Ọ̀sìn lè lùbọ́lé èyí yá ń ro àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́.
Òun á jẹun lọ.
Adébóyè ni oṣù ọ̀tún ní jẹ lónìí ìyá ní jòkú gbẹ.
Ó kàn da ọkà gbóná láàárọ̀ ni.
Ẹ lọ tu wọ́n tu obìnrin.
Wọ́n máa
Ìran obìnrin mọ̀lá gídígbò wọn ní pẹ̀ ọ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ti ṣe díẹ̀ díẹ̀ fẹ̀yìnkùlé wọlé.
Bẹ́ẹ̀ni. Wọ́n sọ ti rásán ara rẹ̀.
Ẹni kókó ẹni tí UBA ni. Náà. Ọ̀ọ́ni sálámà sí tọ́lẹ́tì.
Bẹ́ẹ̀ni.
Ilé ẹ̀gbin lọ fẹ́ wọ̀. Àmọ́ tó o bá dẹnu ọ̀nà torí ọ̀nà tó o bá pàdé ọfẹ́ wọ ọbẹ̀ sí bisimilahi Rahman rahim kó tó wọlé.
Kó tó wọlé.
Aburú lè tẹ́lẹ̀ mẹ́ ọdún tí wọ́n lè jáde.
Bẹ́ẹ̀ni. Allah.
Kódà ìyàwó rẹ̀ halali rẹ̀ tó o fẹ́ súnmọ́ sí bisimilahi rahim ara rẹ̀ lè ti gbàgbọ́dé.
Ìyàwó ẹ̀. Aláàlẹ́ ẹ̀. Ṣé. Bẹ́ẹ̀ni.
Ọkàn rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Náà. Kí ló dé táyì forí balẹ̀ níbi ìrun kíkí sókùlà?
Bẹ́ẹ̀ni.
Ìrun kíkí sókùlà kò sínú ọ̀ràn yàtá nàbí gbà wá.
Tó gbà wá.
Àwọn ẹbí ṣàdúrà fọ́kù ni.
Bẹ́ẹ̀ni.
Kódà kò ní ìkámọ̀ kò sì ní ká pèrún.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n ti bí a, wọ́n ti pèrún sétí ọ̀tún.
Wọ́n ti pèrún sétí ọ̀tún.
Wọ́n sì kámọ̀ sétí.
Wọ́n sì kámọ̀ sétí Bẹ́ẹ̀ni.
Níjọ́ tá a bá kú, Allahu Akbar lókù.
Ká gbèrún dúró lókù.
Ìmáàmù tó bá ilé rùkú ẹ dì í mú.
Bẹ́ẹ̀ni.
Ó mu tí yóò ní.
Bẹ́ẹ̀ni. Nǹkan ṣe é nù, ó ṣẹ̀sìn gbanú.
Now. Jàmáà eléyìí ní ẹni tí ó bá kú tí a sin àkọọ́lẹ̀ ẹ̀mẹ́ kí wọ́n gbèrè dé jáde kì í àwọn sẹ́bẹ̀ kọ́.
Lọ́sìn. Bẹ́ẹ̀ni.
Ó wáyé tó lásídẹ̀ǹtì tó jóná àbí tí wọn ò rí wọn ò tiẹ̀ mọ̀ bí ó kú sí bóò ni ó sì nàró sẹ́bẹ̀ kọ́.
Tó jóná. Tó rí. Bẹ́ẹ̀ni. Bóun ni ó nà Bẹ́ẹ̀ni.
Èyí ló lé ní àbómi tó dé èèyàn.
Tó déyàn.
Omi sá ni àtọ̀.
Ní sẹ́rẹ́ kékeré.
Ó ṣe sẹ́rẹ́ náà níbà ó sì wá dé èèyàn.
Kékeré. Tó déyàn.
Àá kọ́lọ̀ ń kó àjọ kò nílà.
Kò nílà.
Ẹ tó sọ bẹ́ẹ̀ Ọlọ́run fi hàn ẹ sì gbọ́ tẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ rán mi létí. Eléyìí ó dàbá nǹkan mẹ́lẹ́ àdúgbò àwọn a máa ṣàánú àmọ́ kì í kírun.
Náà. Kì í kírun.
Kí ni ìdájọ́ rẹ̀? Ọlọ́run ọba bí ó ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ó ní ànábì ní bàbá rẹ̀ fẹ́ràn jù kò sì bá láyé sẹ́bẹ̀ kọ́ bóun lọ sí mọ̀ pé fẹ́ràn rẹ̀ ẹni tí wọ́n bí lójú èèyàn kò fẹ́ràn rẹ̀ jù torí pé wọn ò bí lójú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò tó wá gbọ́dọ̀ wọ́n fẹ́ràn ànábì àyànfẹ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ntọ́nà bá fẹ́ àbí ká fẹ́. Náà. Ìtàgbèrè ìdá. Ó ní tó dáa bàbá ọmọ lójú ọmọ rẹ kó wá yọ pọ́nrán ta. Èmi ni eré ìkìlọ̀ màá ti ń jẹ́ báwọn.
Àbí? Ṣèbí inú ilé mo wà.
Wá lójú ọmọ rẹ. Ó kàn bí ọ̀kan tí ò tiẹ̀ tí ì gbọ́n. Ó ní tuntun yìí o.
Bàbá kí ni?
Gbogbo orí ní bá bu jẹ. Ó ní jẹ. Èmi ló jọ ayé rẹ bàjẹ́. Òbúrúkú ọ̀rọ̀kọ̀rọ̀ ọ̀rọ̀kọ̀rọ̀ ni náà. A máa sọ fún ọ orúkọ ní sàmbèrè ìparí àforíjì bò ẹ̀tọ́ bá pààyàn mọ́ta amidan tó máa mọ́ pààyàn àwọn nínú Ramadan ní sọ́nà òforíjì láì kò ní foríjì.
Náà. Bẹ́ẹ̀ni. Tó máa máa. Oníborí ni o. Ó mọ̀.
Ẹ̀tọ́ bá máa mọ́ pààyàn kò sí tó gbé
Ó máa máa. Bẹ́ẹ̀ni.
yóò rí ìbínú Ọlọ́run.
Kó náà tẹ̀lé.
Wọ́n jẹ̀ ní apá padà ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní á fi ọ̀daràn sẹ́wọ̀n.
Rárá o.
Ìjọba ti bà nǹkan jẹ́. Ẹ bá ti lè pààyàn báyìí tẹ́ bá ti kì í mú ẹ̀sìn pẹ̀lú lórí wọ́.
Ó pààyàn báyìí. Wá kájọ máa lọ.
Kọ́ lọ pàdé lórí ọ̀run kọ́ máa lura wọn sọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn pààyàn.
Ó pààyàn.
Ẹ̀ tó wà jọ kéèsì ẹ̀. Ẹ fún lóṣù 6 sí yóò tó máa jẹ àmàlà.
Ẹni kó máa gba lọ́yà.
Lọ́yà tó wá yọjú fún apààyàn ẹni bí ni.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn pààyàn ó kún bí alápàtà.
Bẹ́ẹ̀ni.
Ó ta orí rẹ̀, ó ta àyà, ó ta ọwọ́, ta ní lélẹ̀ níbi ọwọ́ rẹ̀ báyìí.
Ó sì ń bẹ láyé dòní.
Ẹ sọ fún ìjọba yẹn torí kí wọ́n máa dán kéèsì ẹ̀ tó bá pa ọmọ rẹ̀ tó lè gbà.
Náà. Tó lè gbarú ẹ̀.
Ẹ sọ fún adájọ́ yẹn.
Adájọ́ yẹn.
Òun ò ní gbọ́ kíni.
Wọ́n gbọ́.
Nàìjíríà ní ẹjọ́ ti yẹ̀yẹ́ jù.
Ló ti falẹ̀ jù.
Àwọn pààyàn ní Saudi.
Àbí? Ẹjọ́ rìn ni o.
Lójú ẹsẹ̀ wọ́n pàdánù.
Bẹ́ẹ̀ni.
Njọ́ tí a fẹ́ lé olè kúrò lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Mo ní sọ ọdún yẹn fún yín.
Náà.
Tí ọ̀fà ní kó sanitize ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan péré ni kò pé tọ́ méjì.
Bẹ́ẹ̀ni.
Ìlú mọ yá o.
Ó mọ yá o.
Ẹni tí òkú kọ̀ wọ́n lúdò ní.
Bẹ́ẹ̀ni.
Èyí ò le. Ẹ dákun. Èèyàn kólé. Ó pààyàn. Lọ́yà kan tó wá dúró, my lord. Mo dúró fún lágbájá.
Mo dúró fún alábàárà òun.
Tó yẹ kó lọlé. Èèyàn alábàárà. Alábàárà ìyà. Alábàárà orí ibú. Ẹ gbọ́rọ̀ lórí àwọn náà.
Bẹ́ẹ̀ni.
Á bọ̀rọ̀ débẹ̀. Àtàmòfin àtàsòfin.
Bẹ́ẹ̀ni.
Òfin wo ní ń ṣe? Òfin tó wá mọ tálíkà pípa. Tó wá mọ olówó, wọ́n fọmọ tálíkà pààrọ̀ ẹ̀ nínú ẹ̀wọ̀n. Òun lọ lóògbé tiẹ̀ nù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́wọ́ àdúrà.
Náà.
Àwọn ẹni mẹ́rin lónìí.
Mẹ́jọ.
Ìmọ̀ràn kí mẹ́rin ni.
Mẹ́jọ. Mẹ́jọ.
Mẹ́rin ló dà.
Mẹ́jọ.
Ó mọ̀ ìyá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi ṣe gbádùn oṣù yìí tó. Mo rò bá ṣẹ̀dé méjì ni.
Rárá o.
Ìwọ ọ̀ ní gbà mọ́. Ìyẹn tó ní ká ṣe bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Fún máìtì tí òrí máa ń dùn o. Kò rí fún máìtì mọ́. Kò rí àbùkí á mọ́. Ọkàn gba kámú níbi kó ti di 31 ní lójú rẹ̀. Ẹ̀dá ṣe wọ rábànà.
Náà.
Inú mi dùn púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí ló dùn mí nú?
Náà.
Àwọn ọ̀la àti gbàtọ́ lọ́hùn.
Àti gbà tọlọ́run yóò dá náà nù.
Àpẹẹrẹ bá yóò dà náà nù. Ọlọ́mọdé bàjẹ́ fún wa.
آمين.
Àmín.
Owó àdúrà yìí kọ́ bò lẹ́tí sẹ́.
Àbí?
سألتك بالكتب التي منك أنزلت.
Mo ti sọ pé everyday ẹni wọn ₦100 lọ́wọ́ ọ̀sẹ̀ o.
وبالمرسلين المنقذين من البلوى.
Ẹ̀wọ̀n àfọyín rẹ̀ kí ló bá. Bàbá ọlọ́wọ́lá everyday 1,000 ni.
1,000 ní.
Ẹ ní sàfẹ́kù owó.
Àmín.
وبالبيت والمسعى وزمزم والصفا.
Àmírù náà ti débẹ̀.
Èyí tí ń nà tí ìsìnkú fẹ́ tọ̀.
Àmírù náà ti débẹ̀.
Àmírù wa ti débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí.
وبالحرمين آمنين من الأسواق.
Àwọn ọkùnrin tẹ̀lé tí mo sọ.
Bẹ́ẹ̀ni.
100, 200 mẹ́sẹ̀ mu wá nù.
Ẹsẹ̀ mọ́ wá nù.
وبالمسجد الأقصى.
Sàlàfà kókà.
Ẹlòmíì 500 ló mú wá.
Lòmùwà kókà.
وبالجبل الذي
Ọ̀rọ̀ tí mo sọ gbà kékeré nù kókà.
Ẹ̀yin obìnrin bó ni. Bẹ́ẹ̀ni.
تحط عليه
Wọ́n máa ń tọ̀ sínú mi ń tiẹ̀ ni.
Ẹ̀yin obìnrin ò dìde ní.
سيئات كما يروى.
Ẹ̀yin obìnrin sẹ́ẹ̀ tí wọ́n ti náà wá.
Wọ́n ìmú wá o. Wọ́n fẹ́ kọ́ ọkùnrin ó jòkó náà nì.
Kí wọ́n tó ṣe kí ni?
Ká tó dìde.
وبالعلماء العاملين بعلمهم.
Mo fẹ́ kẹ́ tọrọ fẹ́mi náà.
Ó yẹ. Náà.
Ọlọ́mọdé fàárẹ̀ gbẹ̀yìn ayé mi.
وبالأولياء سالمين من الدعوى.
Danger zone tí mo dá kọjá, ọlọ́mọdé darí padà síbẹ̀ mọ́.
وبالبيت والمسعى وزمزم والصفا.
Tí mo burúkú rí mi, ó ní mo sá lọ, òun sá lọ nù, mo ní mo sá lọ. Ó ní n ò ní wọ ọ̀fà mọ́ láéláé.
وبالحرمين آمنين من الأسواق.
Alhamdulillah.
Mo bẹ Ọlọ́run bá bẹ lọ́hùn.
Ẹ bá bí Ọlọ́run.
Ọlọ́mọdé ń sọkùnrùn.
Àmín o, àmín o.
آمين.
Wàhálà mú yìí pọ̀ ẹ̀rí ọba rẹ̀ jẹ́ ọlọ́mọ sọ̀rọ̀ mi bẹ́ẹ̀.
أيا طيب الأسماء،
Bẹ́ẹ̀ ti ṣe fún mi, ẹ̀yin náà ní sàárẹ̀.
يا من هو الله
Àmín.
Ọlọ́run ní tú láti rí àlàáfíà.
ومن لا يسمى
Ọlọ́run tó bò mí láti rí àlàáfíà yóò pẹ̀lú kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀.
ذلك الاسم إلا هو.
Ọlọ́run tó bò mí láti rí àásìkí yóò pẹ̀lú kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀.
أيا أحسن الأوصاف،
Gbogbo tí ń fún mi tí ń fún mi ọlọ́mọdé ó dolo sí i.
يا حسن الثناء،
Ọmọ mi Alhaji Sharif orúkọ mi mọ̀jẹ̀ ń sáré wọn láyé.
Bẹ́ẹ̀ni.
ويا محسنا
Tọ́ba sí àmì ìwà náà ní sáré.
أما الأنام بحسناه.
Gbogbo tí wọ́n ń ṣe ọlọ́mọdé ń jẹ̀bi rẹ̀.
والله في الأرض،
Bí tágbára abẹ́rẹ́ òde tágbára ògùn òde ọkọjá bẹ̀. Lára mi ọlọ́pàá ṣiṣẹ́ kọjá bẹ̀.
هو الله في السماء،
Ìlú yìí ọlọ́mọdé sọ́kùkù lójijì.
هو الله ما
Ọlọ́run la pé ìwọ lọ fi mí sèmọ́lẹ̀ nínú ìlú yìí.
Àmín.
Ọlọ́mọ sọ ọ̀fà sókùnkùn.
أعلى ثناء
Àmín.
Ẹ ṣe ámì dáadáa.
وأسواه.
Àmín. Àmín.
Yẹtíìbù
يطيب ويحلو كلما قرر اسمه
kúlàmọ́. Gbogbo ẹ̀rọ méjì ń kó ká ọlọ́mọdé á kú pọ̀.
Àmín.
مرارا وترتاه النفوس بذكراه.
Àwọn tí ń wà wá ọlọ́mọdé sùn báyìí ṣe lára wọn.
ويا خالق الكرسي والعرش والسماء،
Inú mi sì ń dùn pé èmi náà ní sá.
Alhamdulillah.
وخالق ما تحت الجميع وآلاه.
Alhamdulillah.
Ọlọ́run tó ṣe tèmi bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ẹni tó ní ìpèníjà Ọlọ́run kò fàyọ kúrò nínú ẹ̀.
وما كان من ربي فإنك ربه،
Ọlọ́run tó bá ní kẹ́mi mi ó gùn. Iṣẹ́ wo lọ́ọ́ ràn mí lọ́rùn?
Àbí?
Èyàn pọ̀ Ọlọ́run tó lè bẹ̀ẹ́ sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
وما كان من مولى فإنك مولاه.
Ẹ ṣe á ní fún mi ní. Ibi tí Ti rábà náà iṣẹ́ yìí mọ́ àjẹ́ sọ pé lè ṣe mọ́.
Àmín. Wọ́n ní bàbá ó lè kọ́ sẹ́kùn rẹ̀ Ọlọ́run. Àmín o.
Mo fẹ́ ṣe kí n dàgbà bí àlàájì àgbà.
Àmín.
آمين.
Àmínà.
Kí n ṣe díjọ́ tí wọ́n bọ̀ ni. Kò mọ̀ lè jáde mọ́ ọlọ́mọdé tó sí mi.
Àmín.
ومن كان من ربي
Àmínà.
Bẹ́ẹ̀ ti ṣe á ní fún mi ọlọ́jọ́ orí bẹ̀fẹ́ yìí náà.
فإنك ربه.
Amir
Àmín.
ẹ̀sìn ẹkú tó jà wọn àfa bó lọ wí.
Àmín.
ومن كان من
Tí wọ́n fẹ́ sọ yọ lọ́hùn Ọlọ́run kan ò ní ní láárí, àwọn kan ò ní ọlọ́mọ sí àwa ló ló sì
Àmín. Àmín. Bẹ́ẹ̀ni. Àmín.
مولاه فإنك مولاه.
Àmínà.
ọlọ́mọdé òsì à.
Àmínà.
Mo fẹ́ dìde nìyẹn sí àmì dáadáa bó lọ wí.
آمين. ورازق من في البر
Ẹ̀yin tí ẹ ti ní ọlọ́mọdé tó sí o.
والبحر والهواء.
Tàfsílẹ̀ jẹ́ ìtẹ̀jẹ́ lọ́la.
Ká tètè dé lọ́la.
Àmọ́ ẹ̀sìn mi débi kẹjọ Tuesday tí wọ́n ti kó ń tàfsílì nílé ọba.
Yọ Tuesday. Ilé ọba.
Bàbá ọba Ọlánìpẹ̀kun ọjọ́ àtàlátọ̀ ọjọ́ Tuesday ní ọ̀pọ̀ ọdún 15 tí ẹ lọ bọ́ lọ́hùn.
Ọlánìpẹ̀kun. Bẹ́ẹ̀. Tí wọ́n lọ bọ́ lọ́hùn.
Mo wá fẹ́ lọ ẹ́stéètì wọn
Bàbá fẹ́ lọ bẹ̀ láti lọ bẹ̀ lọ́hùn.
láti lọ bẹ lọ́hùn fún olóore mi.
Olórí bàbá.
Allahu Akbar.
وما أحد
Olórí gbogbo àwọn mùsùlùmí ayé.
يرزق فيهن إلا هو.
Mo sì fẹ́ ká tẹ̀lé mi lọ.
Bàbá fẹ́ ká tẹ̀lé à lọ.
Ẹ̀gbọ́n olóore mi.
Náà. Olórí bàbá.
Bẹ́ẹ̀ ni
Olórí gbogbo mùsùlùmí ayé.
yóò dáa fún ọ.
Àmín.
Ní ọ̀pọ̀ ọdún 15 gẹ́gẹ́.
Gẹ́gẹ́.
La ilaha illallah.
سلام وفي ذكري.
O tó mọ́ dàmí láàmú. Gbogbo tí ń wọ̀ lórí atẹ́kùn ọlọ́jà àti ọ̀nà ọgbà.
سلام.
Yádùn àti ọgbà.
آمين.
Torí ẹ fẹ́ wá ìlú tí ẹ wà ló jìnnà sí wa.
Bẹ́ẹ̀ ni. Ó jìnnà sí wa.
Àjọ sẹ́ni ọlọ́jà ìlú sàlùbáríkà.
Àjọ ń ṣe ni o. Ọlọ́run jẹ́ sàlùbáríkà.
آمين.
Rabbana atina fid dunya hasana
آمين.
Àmín.
wa fil akhirati hasanatan wa qina.